Dédé àsìkò yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà WAEC tàbí NECO, òun ni a mú tọ̀ yín wá. Àkórí iṣẹ́ wa ti àkókò yìí ni ọ̀rọ̀ àyálò.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Kí ni àwọn tí a fẹ́ gbé yẹ̀wò ní àsìkò yìí nípa ọ̀rọ̀ àyálò? A fẹ́ wo ohun tí ọ̀rọ̀ àyálò jẹ́. A fẹ́ wo ohun tó ṣokùnfà yíyá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá. A dẹ̀ máa ṣàlàyé ìlànà tí à ń gbà yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá. Ọ̀rọ̀ àyálò, òun ni mímú èdè àbí mímú ọ̀rọ̀ láti inú èdè kan sí èdè mìíràn lọ́nà tí pípè àti kíkọ rẹ̀ ó máa wà ní ìbámu pẹ̀lú èdè tí a mú wọ̀. A yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá nínú èdè Haúsá, èdè Lárúbáwá àti èdè Gẹ̀ẹ́sì. Àwọn èdè mẹ́ta tí a ti yá ọ̀rọ̀ lò jùlọ nìyẹn, ṣùgbọ́n tí èdè Gẹ̀ẹ́sì ló pọ̀ jù. Ìdí ni pé èdè Gẹ̀ẹ́sì ni èdè ìjọba orílẹ̀-èdè yìí, ìyẹn òun ni èdè tí gbogbo wa jọ tó kó gbogbo orílẹ̀-èdè yìí pọ̀. Òun ni olóyìnbó ń pè ní lingua franca wa, òun ni official language wa, èdè Gẹ̀ẹ́sì. Yàtọ̀ sí yẹn, òun tún ni èdè tí gbogbo wa ń lò ní orílẹ̀-èdè yìí. Bó ṣe jẹ́ pé òun ló kó gbogbo wa pọ̀ yẹn, Yorùbá náà jẹ́ ọ̀kan lára ẹ̀yà tó wà ní orílẹ̀-èdè yìí. Ìdí nìyí tó fi jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ni a ti yá ọ̀rọ̀ lò jù. Àwọn tí ó fa ọ̀rọ̀ àyálò nípa okòwò tàbí ọrọ̀ ajé. Nígbà tí a bá ń bá Haúsá ṣe dúnàádúrà, bóyá a lọ ra nǹkan lọ́dọ̀ Haúsá, tá a bá fẹ́ bá sọ̀rọ̀, ó lè má gbọ́ èdè wa. Níbi tí a ti jọ ń ṣe dúnàádúrà yẹn, a máa yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá. Fún àpẹẹrẹ, bóyá bí àlùbáríkà, àlùbọ́sà, inú àwọn èdè Haúsá la ti yá. Yàtọ̀ sí ìyẹn, ètò òṣèlú, a tún yá ọ̀rọ̀ nínú àwọn ètò òṣèlú. Ní ètò òṣèlú orílẹ̀ ìpínlẹ̀ Yorùbá ti Yorùbá, a ní àwọn bíi gómìnà, bíi kọmíṣánná, bíi mínísítà. Ṣùgbọ́n tí a bá wo bí a ṣe àjọṣepọ̀ ètò òṣèlú tí wọ́n kó dé láti ilẹ̀ Gẹ̀ẹ́sì wá bá wa, a rí pé a yá àwọn ọ̀rọ̀ kan lò nínú ètò òṣèlú wọn, bíi mínísítà, bíi gómìnà, bíi kọmíṣánná. Tó yàtọ̀ sí ìyẹn, nípa ẹ̀sìn, bóyá ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, a yá ọ̀rọ̀ ló ń bẹ̀, bóyá nínú Báíbù, Peter, pé Moses, a yá àwọn yẹn wọnú èdè Yorùbá. Nínú ẹ̀sìn bákan náà, nínú ẹ̀sìn Mùsùlùmí náà, a yá àwọn ọ̀rọ̀ kan lò, bóyá bíi àlùbáríkà, bíi àdúà, inú àwọn ẹ̀sìn yẹn la ti yá irú àwọn ọ̀rọ̀ yẹn wọnú èdè Yorùbá. Ìlànà méjì ni à ń gbà yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá. Àkọ́kọ́, ìlànà afetíyá. A pè ní afetíyá nítorí pé a yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá ní bí a ṣe gbọ́ tí wọ́n ń pè nínú èdè tí a ti yá wọ inú èdè Yorùbá. Bọ́ bá ṣe ń pè nínú èdè yẹn, òun ni a ṣe ń pè. Ìlànà kan nìyẹn tí à ń pè ní àfetíyá. Fún àpẹẹrẹ, Peter nínú Gẹ̀ẹ́sì, bọ́ ṣe ń pè Peter lọ́dọ̀ wọn, òun náà làwa náà ń pè Peter. Ìlànà àfetíyá nìyẹn. Ìlànà míì òun ni, fún àpẹẹrẹ, Bible, bí wọ́n ṣe ń pè ní èdè Gẹ̀ẹ́sì rèé, bí àwa náà ṣe ń pè ní èdè Yorùbá rèé, Bible, Bible. Teacher ní èdè Gẹ̀ẹ́sì, teacher náà làwa ń pè, àfetíyá ni. Deacon, deacon làwa náà ń pè ní èdè Yorùbá. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn a yá nípasẹ̀ bí a ṣe gbọ́ tí wọ́n ń pè é. Ìlànà kejì òun ni ìlànà àfojúyá. Eléyìí ó ní ṣe pẹ̀lú bí a ṣe rí tí wọ́n kọ sílẹ̀ nínú èdè tí a ti yá wọnú èdè Yorùbá. Bí wọ́n ṣe ń kọ nínú èdè tí a ti yá, bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe fẹ́ kọ nínú èdè Yorùbá tí a yá wọ̀. Fún àpẹẹrẹ, tray, tírè. Ṣùgbọ́n ní èdè Yorùbá, Gẹ̀ẹ́sì, èdè ìró kọ́nsọ́náǹtì ò kí ń parí ọ̀rọ̀ Yorùbá nínú èdè Yorùbá, ló fi jẹ́ wípé àwọn ọ̀rọ̀ kan wà tí a bá yá wọnú èdè Yorùbá, a gbúdọ̀ ṣe ìfaramọ́lé fún, a gbúdọ̀ kọ́ bó ṣe máa bá èdè Yorùbá mu. La fi máa ń yá, la fi máa ń fi ìró fáwẹ́lì parí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú èdè Yorùbá tí a bá yá wọlé. Bible, Bíbélì, bá ṣe rí tí wọ́n ń kọ, òun la ṣe kọ́ yìí. Glass, gíláàsì, bọ́n ṣe ń kọ nínú èdè tá a ti yá wá, òun la ṣe máa kọ́. Ìlànà àfojúyá nìyẹn.
Ìbéèrè fún ìdánrawò. Pẹ̀lú gbogbo ohun tí a ti ṣàlàyé síwájú yìí, ẹ jẹ́ kí a ṣe àgbéyẹ̀wò ìbéèrè méjì fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Àkọ́kọ́, kí ni ọ̀rọ̀ àyálò? A ní ká ṣàlàyé ohun tó jẹ́ ọ̀rọ̀ àyálò. Ìkejì, a ní ká dárúkọ ìlànà méjì tó wà fún ọ̀rọ̀ àyálò. Ẹ jẹ́ kí a dáhùn ìbéèrè náà. Ọ̀rọ̀ àyálò ni mímú ọ̀rọ̀ láti inú èdè kan wọnú èdè míì ní ọ̀nà tí ó máa wà ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe ń pe ọ̀rọ̀ náà nínú èdè tí a ti yá wọ̀. Ìkejì, ìlànà méjì tí à ń gbà yá ọ̀rọ̀ wọnú èdè Yorùbá ni ìlànà àfejíyá àti ìlànà àfojúyá.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Eco Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ibi tí a máa dánu dúró sí ní orí ìdánilẹ́kọ̀ọ́ wa ti sáà yìí lélẹ̀. Tí ẹ bá ní ìbéèrè kan àbí òmíràn, àbí ẹ nílò àlàyé síwájú sí lórí gbogbo ohun tí a ti sọ lẹ́yìn àti ẹ̀ẹ̀kan, ẹ lè kàn sí wa lórí ayélujára ní ìkànnì tí ó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán tó wà ní iwájú yín yìí. Ẹ ṣé.